Ọ̀rọ̀ tí mo fẹ́ gẹ́gẹ́ bí mo fẹ́ sọ, mi ì fi tàbùkù wọn rárá, torí pé sẹ́mọ̀ téèyàn bá nídìí àánú, ọ̀nà kọ́nà téèyàn máa fi ráàánú gbà ló máa máa wá. Tí wọ́n bá sọ bẹ́ẹ̀, ó possible káwọn èèyàn mọ̀ ní àǹfààní láti ràn wọ́n lọ́wọ́ kí wọ́n ní ṣe bí o ti lọ sọ́dọ̀ Àtúmọ̀ Àlárí. Gbogbo evidence ọ̀rọ̀ tá a jọ sọ, gbogbo ẹ̀ náà ni màá máa gbé jáde pẹ̀lú audio.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
Praise the Lord. Mo kí wá ní tẹ́tí láǹfààní láti máa gbọ́ mi. Orúkọ mi ni Prophet John Jẹ̀lílì Yẹ̀kínì, tí gbogbo èèyàn mọ̀ sí Atúmọ̀ Àlá. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ó fún wa. Nígbà tí màá jí ní àárọ̀ yìí ni mo rí àwọn kan tó send kankan lórí mọ́mì wa kan tí wọ́n blog èmi àti kí ló kọ ọmọ yẹn, Alébíoṣù, tí wọ́n sọ̀rọ̀. Àwọn èèyàn máa wo bóyá blogger, bóyá iṣẹ́ tí wọ́n ń ṣe ọ̀dà àbí iṣẹ́ tí wọ́n ń ṣe dá. Lójú tèmi, àwọn blogger, ẹ ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ ni o, because àwọn ló ń gbé àwọn nǹkan kan tó pamọ́ síta. Irú ẹ̀mọ́ mi wa tó gbé mi pẹ̀lú ọ̀rọ̀ Alébíoṣù ń sìn, tó bá yẹ pé bí ẹ ṣe gbọ́, torí kò tó gbé èèyàn náà ló máa ń wo program tán. Ẹni tó wo program Àgbàlá Gabriel, ó lè má wo program mọ́mì yìí, but gẹ́gẹ́ bíi pé àwọn jẹ́ blogger, àwọn wo gbogbo ẹ̀, wọ́n dẹ̀ láǹfààní láti gbé síta. Mo dúpẹ́ lọ́wọ́ yín, thank you very much. Lórí náà, ẹ mo love gbogbo ẹ̀yin blogger. Ọ̀rọ̀ nípa Alébíoṣù tí wọ́n sọ, mi ò lè sọ pé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, torí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ò fẹ́ sọ láti tàbùkù Alébíoṣù, nítorí pé ẹnikẹ́ni tó bá rí Alébíoṣù á mọ̀ wípé ìyà ń jẹ wọ́n, wọ́n nídìí àánú lótìtọ́, wọ́n nídìí àánú. Nǹkan wá mọ̀ wáì tí wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ gẹ́gẹ́ bí mo fẹ́ sọ, mi ì fi tàbùkù wọn rárá, torí pé sẹ́mọ̀ téèyàn bá nídìí àánú, ọ̀nà kọ́nà téèyàn máa fi ráàánú gbà ló máa máa wá. Tí wọ́n bá sọ bẹ́ẹ̀, ó possible káwọn èèyàn mọ̀ ní àǹfààní láti ràn wọ́n lọ́wọ́ kí wọ́n ní ṣe bí o ti lọ sọ́dọ̀ Àtúmọ̀ Àlárí. Gbogbo evidence ọ̀rọ̀ tá a jọ sọ, gbogbo ẹ̀ náà ni màá máa gbé jáde pẹ̀lú audio. Mo rí pé wọ́n bá BBC sọ̀rọ̀, wọ́n dẹ̀ fi phone number wọn sílẹ̀. Wọ́n ní yà ń jẹ́ àwọn ìyàwó mi ló tiẹ̀ wò pé ǹjẹ́ mo mọ bàbá Alébíoṣù báyìí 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 báyìí, pé wọ́n mọ̀ sọ pé àtijọ́ àti múlẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìjọ yẹn alẹ́ níbi aago 12 alẹ́, mo dẹ̀ pè wọ́n. Mo lórúkọ mi ní Atúmọ̀àlà. Wọ́n ní ṣé kò sí o. Mo ní kọ́ ọjọ́ kan send account number wọn sí wọn. Gbogbo ẹ̀ náà lè máa rí evidence wà, audio la fi ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ send ẹ̀, mo dẹ̀ send ₦20,000 sí wọn.
Ẹ ṣé sà.
Wọ́n Wọ́n dẹ̀ dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á bá mi bùkún.
Lẹ́yìn tí wọ́n Lẹ́yìn tí wọ́n dúpẹ́, Wọ́n wá bá mi sọ àwọn ọ̀rọ̀ kan wípé bóyá pé kí n ràn wọ́n lọ́wọ́ láti ṣe kẹsẹ̀ pé oníkẹ́sẹ̀tì kan tó fẹ́ gbé jáde tí wọ́n pè ní Àjẹkù
Ẹ ṣé o. Ẹ ṣé, á máa pọ̀ sí, ẹ bá mi. Ẹ ṣé sà. Ẹ ṣé. Ẹ bá mi kí ìyàwó yín, ẹ bá mi kí wọn dáadáa dáadáa dáadáa. Àmọ́ síbẹ̀, mo sì need assistant yín.
Wọ́n ní pé wọ́n ní bí ìbá ní ìgbà yẹn lèmi dẹ̀ ń try èmi múra láti lọ sí Canada, èmi àtàwọn ẹbí mi.
Tẹ́ ẹ bá ní àwọn tẹ́ ẹ lè link mi mọ́ tó máa help mi bóyá láti fún mi lówó àti máa produce fíìmù ti tèmi fún ara mi.
Wọ́n sọ fún wọn pé gbogbo nǹkan tí mo ṣe ń sìn, mi ò sì máa lọ sí Canada ni mi ní àǹfààní láti fún lówó.
Látara bẹ́ẹ̀, kò sí nǹkan tọ́lọ́run tó lè ṣe fún mi. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé o.
But tó bá jẹ́ pé Ok, wọ́n wá sọ fún mi pé bá mọ̀ pé ṣé mo lè ṣé mo lè yá wọn?
Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín o. Ọlọ́run á dá àwọn ọmọ yín sí o. Ẹ ṣé. God bless you sir. God bless you ma.
Mo wá ní owó yẹn máa tèlò, evidence wà o, torí voice note lájọ ń lò. Wọ́n á ní bíi 1.5 million. Mo wá ní òkè pé kò sí problem. Mo ní but ta ni mo lè rí pé tí a mọ̀ pé orí TV mo ti ń rí wọn, mi ò wọ́n rí rárá.
Lọ́wọ́ mi báyìí, mo sì máa ná one point five million tí máa fi ṣe.
Ta ni mo lè rí tó lè fi mí lọ́kàn balẹ̀ pé
Mo dẹ̀ mọ̀ pé owó tá a ṣì máa realize lórí ẹ̀, a sì máa rí 3 million níbẹ̀, nítorí pé mi ní gbé lọ fún marketer direct, máa gbé lọ sí àpáta YouTube ni.
yà fún wọn lówó yẹn. Mo ní ìbá ìjọsìn 6, ìbá ìjọ ọdún kan láti fi ya iṣẹ́ yẹn, torí wọ́n ní owó yẹn ò lè ju 1.5 million láti
In fact, a lè rí jù bẹ́ẹ̀ lọ, ó depend lórí báwọn èèyàn bá ṣe wò ó sí. Ọmọ ìwòsàn dẹ̀ mọ̀ mí ní àpáta YouTube dáadáa. Ọlọ́run sọ pé káwọn èèyàn mọ̀ mí, báwọn iṣẹ́ tó máa ń bá mi pàdé inú ẹ̀ kò ń ṣe iṣẹ́ tó jẹ́ pé èèyàn lè fọwọ́ rọ́ sẹ́yìn. So bí ó ṣe jẹ́ ni tí bá máa ṣiṣẹ́ machine ní 1.5 million torí àwọn star tí máa lò sí àti kámẹ́rà tí máa lò àti edit, oúnjẹ àwọn èèyàn, hòtẹ́ẹ̀ tán máa sùn. So bó ṣe rí ní ẹsẹ̀.
Àjàsá òkò yẹn.
Àti kówó lẹ̀kọ́ ní problem.
Mo dẹ̀ láìkẹ́ dáadáa.
Ọ̀rọ̀ ilé ayé yàtọ̀, ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe ń lọ ó súyàn. Báwo ni agreement ṣe máa wà? Báwo ni olóore ò ṣe ní dìbì? Báwo la ṣe ní lè mọ́ léra wa kó tọ́ dẹ̀ máa wà? Ìyẹn gangan ni dìmídìmí tẹ́rù ń báyàn. Ẹ̀yin náà mọ Yorùbá, bọ́rọ̀ àwa Yorùbá ṣe rí. Ẹ má bínú o, ẹ mọ̀ pé mi ò rí yín rí, àkàmọ́ rí yín lórí TV ni. Owó yẹn kọ́ ní problem, bí o ti pé ọmọ báyẹn lẹ́rú gan-an gan.
títí Ìgbà tí èmi máa nídẹ̀ẹ́ torí èmi ń pìpìà.
Òótọ́ ni ọ̀rọ̀ tẹ́ sọ sà, ènìyàn ṣòro gan. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo ní kinní kan tèmi, bóyá òun ló jẹ́ kí n ti wà òkè.
wọ́n wá ní ọ̀fẹ́ wa Èmi náà wá ní àpé èmi náà ti ẹ̀fẹ́ kí wọ́n wá torí pé
Ní kí dáyàn o.
₦20,000.
Tó bá yẹ pé ó ṣeé ṣe fún yín láti find out nípa mi, mi kì í dáyàn. Àmọ́ máa ń like kinní kan tó lóyìnbó ń pè ní transparency, pé nǹkan téèyàn bá ń ṣe kí gbogbo ènìyàn ń rí.
àmọ́ 20,000 yẹn Náírà.
Ṣe rí, tí ẹ bá fún mi lówó fi ṣiṣẹ́ yẹn, mo ò lè ṣe lẹ́yìn yín. Màá kàn ní mo fẹ́ kẹ́ travel wá sí Abẹ́òkúta ní hòtẹ́ẹ̀ tá a bá assemble sí, táwọn artist máa wà, àwọn actress wa máa wà, tí gbogbo àwọn crew wa tó máa wà, cameraman, director, lightman, makeup artist, costumier, tí gbogbo àwọn èèyàn máa wà. Ẹ máa wá, ẹ̀yin ò ní farahàn bẹ́ẹ̀ ni pé ẹ̀yin kàn jẹ́ pé ẹ kàn wá ń wò mí bí èèyàn mi.
Mò ń ṣe charity, but charity tí mò ń ṣe.
So ẹ máa fi, because wọ́n mọ̀ pé nìkan ló kówó yẹn lẹ̀ fún mi. Irú ẹlòmíì tí máa fún ní 100,000, ó lè lóun ò gbà, ṣé bẹ́ẹ̀ nìkan ló kówó yẹn lẹ̀ fún mi, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Oyè bọ́ ẹ wá, ẹ kàn lè jókòó, ẹ lè ṣe bí ẹ̀gbọ́n mi, ẹ lè ṣe bí ẹni tó yẹ pé ẹ kàn wá ṣe fàájì tí ó ṣáà níbẹ̀ yìí máa ṣe tó ẹ pọ́n òun ìlú mọ̀ pé ó dà ní pé máa yẹn ló kówó rẹ̀ fún ṣètò máa wá tẹ máa wá wò. Nígbà tá a bá dẹ̀ parí iṣẹ́ yẹn tán, ẹ̀yìn yín kọ́ ni mo tún ṣe máa gbé lọ fún àwọn àpáta YouTube. Ìjọ tí máa mú lọ fún àpáta YouTube, mo lè ní kájọ débẹ̀. Tó bá dẹ̀ jẹ́ Yorùbá Wood mo fẹ́ fún, màá ní ẹ jẹ́ kájọ débẹ̀. Tẹ́ ẹ̀ bá bá mi débẹ̀, gbogbo agreement tá a bá ṣe láàrin èmi àtàwọn yẹn, èmi á gbé wá fún yín. Account number tá a máa lò tówó máa máa dé sí, mo lè ní ẹ fà account number títí yín sílẹ̀ tówó máa máa wọ̀. At least tèmi náà bá lọ ń wo àwọn views tí mo lọ ń wo view yẹn, màá máa mọ̀ pé a ti níye báyìí, èèyàn tá a ti ní wọ́n ti 100 100 yẹn, ó ti níye tó jẹ́, because kí n analyse kìíní yìí fún yín, ó dàbí nísìnyí tí àwọn bá ta fíìmù yẹn ₦100, mo ò mọ̀ mo lè ṣe àpèjúwe tó bá ta fíìmù yẹn ₦100, kálẹ̀ nìkan ti download rẹ̀ nísìnyí, wọ́n gba ₦100, ₦70 ní tiwa ń bẹ̀, ₦70, àwọn náà ní ₦30 orí ẹ̀. Àwa máa wá lọ wo, kò ń ṣọjà òkùnkùn. Nígbà tá a bá ti fi síbẹ̀, àwa máa lọ wo view yẹn, báwo ló ṣe ń lọ sí, báwo ló ṣe ń lọ sí, pẹ̀lú àdúrà, pẹ̀lú gbogbo ẹ̀ tó jẹ́ pé mi ò ṣiṣẹ́. Ẹ lọ wo àwọn iṣẹ́ mi, ẹ lọ wo fíìmù kan jẹ́
Àti bẹ̀rẹ̀ náà.
Àlùbáríkà, ó wà lápáta YouTube. Ẹ lọ wo fíìmù kan wà, oúnjẹ máa mọ̀ pé àwọn èèyàn mọ̀ mí gan. Tó bá jẹ́ báwọn èèyàn ṣe wá sọ̀rọ̀ pọ́n máa assist mi náà ṣe dìde mọ́ mi ni wọ́n ṣe oore yẹn.
Tí mo fẹ́ lọ tender.
Màá ti ní mútọ̀, ẹnìkan á ti gbé mútọ̀ fún mi ṣá pé alẹ́ bí oṣù ó yẹ gba ilé yẹn ṣì máa lọ lò náà bọ́. Gbogbo nǹkan yọ Ọlọ́run gẹ́gẹ́ bí àdúrà tẹ́ ṣe pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. So mi ò lè dá yín o, mi ò dẹ̀ lè ṣe nǹkan tí ó máa kù díẹ̀ káàtó. Báyìí yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé.
Canada wọ́n dẹ̀ ní
Ta ni èèyàn tó popular?
Gbé àti lọ wọnú àkáǹtì yẹn pé àwọn ti send ₦100,000. Àwọn ẹlòmíì náà Wọ́n dẹ̀ tún send owó gbogbo tá a sáà rí gbà yẹn lọ bí
YouTube. Ẹ lọ wo fíìmù kan wà, oúnjẹ máa mọ̀ káwọn èèyàn mọ̀ mí gan. Tó bá jẹ́ báwọn èèyàn ṣe wá sọ̀rọ̀ pọ́n máa assist mi náà ṣe dìde mọ́ mi ni tán ṣe oore yẹn.
Nígbà tí mo dẹ̀ fẹ́ ṣe, ọmọ fún mi lákàntì Ó dẹ̀ ta lé bí oṣù.
Màá ti ní mútọ̀, ẹnìkan á ti gbé mútọ̀ fún mi ṣá pé alẹ́ bí oṣù ó yẹ gba ilé yẹn ṣe máa lọ lò náà.
Mo dẹ̀ tún fi ìyàwó mi náà
Gbọ́ gbogbo nǹkan yọ Ọlọ́run gẹ́gẹ́ bí àdúrà tẹ́ ṣe pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. So mi ò lè da yín o, mi ò dẹ̀ lè ṣe nǹkan tí ó máa kù díẹ̀ káàtó láàrin yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé.
Wọ́n sẹ̀dẹ̀ fún mi pé mo kàn fún àwọn lówó mọ́tò.
Ta ni èèyàn tó popular gan tó jẹ́ pé èèyàn lè pè, téèyàn lè fi ọ̀rọ̀ yẹn kan lọ́rùn, tó dẹ̀ máa gbàgbọ́, bí ká máa sọ̀rọ̀ Kọ́lá Olóòtú, bí àwọn èèyàn bẹ́ẹ̀ ẹgbẹ́ èèyàn máa rí wájú gbà ẹni tí fi mí lọ́kàn balẹ̀ lórí ẹni yìí, jẹ́ go ahead, jẹ́ go ahead, jẹ́ go ahead.
Rìsíìtì lẹ́rí yìí o?
Ta lè ẹ mọ̀ tó jẹ́ popular ẹ pé ó lè fìyàn lọ́kàn balẹ̀ lórí pé go on, tó náà dẹ̀ máa fọwọ́ sí?
Lásìkò tí èèyàn bá nídìí àánú, kò sí nǹkan tí èèyàn
Center. Mi ì mọ̀ bóyá ẹ mẹ́nìkan tó ń pè ní Fásunlé.
Torí pé tí wọ́n bá
Tẹ́ ẹ bá mẹ́ni tó ń pè ní Fásunlé, presenter tó lórúkọ ni o. Mo ò mọ̀ bóyá ẹ mọ̀ presenter kan wà wọ́n ń pè ní Bẹbẹ.
Bọ̀ gẹ́gẹ́ bí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ àti àwọn nǹkan tá à ń gbọ́ láàrin ní òṣèré òun lọ́fà, ẹ má bínú sáà o.
Wọ́n máa pè wọ́n, àwọn èèyàn ń pe fóònù wọn pé èyí tẹ́ ẹ bá máa ṣe ẹ ṣe kúkú ṣe.
Wájú onímájẹ̀mú. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ló yé mi gan.
Tó bá jẹ́ ọ̀dọ̀ bàbá lálà lẹ́fẹ́ wà kọ́ máa gbé yín gbogbo gbà.
Èèyàn burúkú ló béèyàn rere jẹ́.
Tó bá jẹ́ ọ̀dọ̀ Àgbàlá Gabriel Gabriel lẹ́fẹ́ lọ pé àwọn kan pé wọ́n ń send sórí comment program àti yẹn pé pé ó yà wọ́n lẹ́nu bá ṣe rí Alẹ́bíoṣù lọ́dọ̀ bàbá lálà pé torí pé ó tún bọ̀ wá sọ́dọ̀ àwọn èèyàn tí ń polówó wọn pé ẹ máa bá Alẹ́bíoṣù pàdé o, ó nídìí àánú o, bí àwọn blogger bíi méjì kan tán náà send sórí kíní sẹ́mi àwọn èèyàn wá ń complain pé wọn ò ṣe kúkú dúró
Mi ò léèyàn rí lèmi náà o, torí Ọlọ́run nìkan, òun nìkan ló gbọ́n, òun nìkan ló dẹ̀ dáa jù. Òun ló dáa jù. Ṣùgbọ́n àwọn èèyàn, kọ́lọ́run ṣàánú wa ni. Ṣẹ́rí tó bá jẹ́ wípé gọ́fúnà mi, èmi mọ̀ pé help lẹ fẹ́ ṣe fún mi.
Ló jẹ́ bá wo program yẹn gan, mo jẹ́ tó dọ̀bálẹ̀
Mo mọ̀ pé ìrànlọ́wọ́ lẹ fẹ́ ṣe fún mi.
Kan tán bá mọ̀ táwọn máa ṣe
Mo mọ̀ pé Ọlọ́run ló rán yín sí mi. Ṣé bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Láti lọ síbẹ̀ kí àánú àti
Ẹ káalẹ́ sà. Mo fẹ́ sọ fún yín pé ẹ má jẹ́ ká ṣe kinní yẹn papọ̀ o, ó máa affect. Ẹ jẹ́ ká máa ṣe ní
Báwo láti máa mọ̀ pé èèyàn kan
ìkọ̀ọ̀kan. Tẹ bá gbẹ́ nìkan wá báyìí tán ti ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ kán ṣe fẹ́ nìyẹn, ẹ máa ṣe tún gbẹ́ lòmíì wá. Ẹ bá lè fẹ́ kó gbogbo wa papọ̀, kò lè help o, kò lè help. Ẹ jẹ́ ká ṣe nǹkan.
Inú mi dùn gan mọ́mì.
Tẹ bá parí tọ̀dọ̀ mi jọ Saturday nísìn, màá fún yín nọ́mbà Adẹ́rùpọ̀kọ̀. Ẹ pé ẹ tún gbá Adẹ́rùpọ̀kọ̀ wá. Ẹ máa rí pàgbàlá Gabriel náà kò ń ṣe tèèyàn méjì pọ̀, ó ń ṣe nǹkan kan ni. Kàmọ́ ó ń ṣe nǹkan kan ni. Kásínátì ó ń ṣe nǹkan kan ni. Ọ̀hún ṣe papọ̀ náà pé tó má gbéyàn méjì wá, owó ẹ̀ ò lè tó wọn kan. Ẹ kọ́kọ́ parí tẹnìkan, tẹni ẹ ti àṣì táwọn èèyàn náà ti rí ẹ̀ tún gbẹ́ lòmíì wá. Bàtà parí ti Lálùdé náà lọ gbá lápẹ̀ni wá, ọ̀hún ṣe pọ̀.
Pé kí n listen sí ohun tí wọ́n sọ. Thank you and God bless you. Màá tún sọ lẹ́ẹ̀kan sí i, Alẹ́bíoṣù, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹnikẹ́ni tó bá nídìí àánú, kò sí nǹkan tí kò lè sọ.
Ẹ ṣeun ẹ̀ní sà, ẹ ṣé, mo dúpẹ́.
Àánú àmọ́ bí ẹ ṣe sọ̀rọ̀
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á pọ́n yín lé, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o. Bá mi kí ọmọ mi náà dáadáa dáadáa. Bí mo ṣe délé, òye ń kọ́ mi ni mo yẹ sára mi ṣe wálẹ̀ ni mo ní kí n bá yín sọ̀rọ̀, torí mi ò jẹun látàárọ̀ tí mo fi dọ́dọ̀ yín. Mo mọ̀ọ́mọ̀ máa jẹun pé kí n wà nú àwẹ̀ tí màá fi wá pàdé àwọn tí wọ́n fẹ́ máa wò mí ní láìpẹ́ yẹn, kánú mi lè ṣe wọn. Mo ń pè látàárọ̀ ni mo dẹ̀ gbà wẹ̀ tó máa fi délé. Òye kan kọ́ mi ni lódì mi wà òkè, ó ní jẹ́ kí n ti pè ní délé. Ara mi ṣe wálẹ̀ nísìnyí, mo ní kí n kí n pẹ́. Ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé sà, ẹ ṣé mà. Àwọn ọmọ tí náà wọn ará láàánú, ẹ̀yin náà ẹ̀rá láàánú. Ẹ ṣé. Tó bá tún dọ̀la, màá pè yín, torí mo mọ̀ pé ṣíṣe kẹ́ ẹ ti sùn báyìí.
Thank you and God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wọn náà kẹ́ wù wọ́n.
Ẹ káàárọ̀ sà.
Thank you and God bless you.
Happy Sunday, sir.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ká gbọ́ náà, thank you.
Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ohun rere kò ní jìnnà.
Dúpẹ́, dúpẹ́.
Mọ́mì náà àwọn náà
Ọlọ́run á dá sọ̀rọ̀ tí wọ́n á dá sọ̀rọ̀ àwọn ọmọ yẹn. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ látẹnu àwọn dájú wa yẹn.
Ṣé mo kí yín gan-an, mo kí yín gan-an.
Tòótọ́ ó lè jẹ́ nǹkan tó jọ àwọn èèyàn lójú, ṣùgbọ́n kò yẹ kó jọ wá lójú gẹ́gẹ́ bíi pé ẹni tó ní ìdí àánú ni wọ́n tó nígbà táwọn náà wo program yẹn, àwa náà rí i pé wọ́n ní ìdí àánú.
Ọlọ́run bá mi dúpẹ́ fún yín. Àkóso mi aṣọ̀pọ̀ láyé. Ẹ bá mi kí àwọn mi. Ẹ ṣé.
Ṣùgbọ́n nígbà tí wọ́n wá sí ọ̀dọ̀ tiwa, èmi lèmi rí wọn lórí ibi tí wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n ti sọ fún wọn ní ìdí ẹ̀pù tí mo fi sọ fún dájú wa gbà yẹn.
No problem, sir. Ọlọ́run á bá wa ṣètò Ojú ò ní tiwa. No problem. Thank you, sir.
Ìgbà tí wọ́n dẹ̀ send owó sí wọn, Mi wá tó mẹ́tọ́ ní ta fi wọn bẹ́ẹ̀ bí wọ́n ṣe ní ta fi wọn yẹn tó wá sọ pé èèyàn kan ṣoṣo làwọn rí nínú àwọn tí wọ́n gbọ́ program yẹn pé ó wá jẹ́ atúmọ̀ àlá lọ́sẹ̀ ní 20,000. Bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, mo kàn ní kọ́ọ̀dẹ̀ mo wá fi ọ̀dà ìgbà ẹni dẹ̀ mo rí o, wọ́n yẹ ká dẹ̀ sì tó sáànú ẹ̀ ni mo dẹ̀ fi hàn wọ́n tí wọ́n fi wá send sí wọn pé ṣe é lè wá lọ́nà tí ẹ̀fẹ́ wá kí wa lọ́dẹ̀ ní kí wọ́n wá sẹ́ndẹ̀ tó fi fún wọn ní 200,000. Ìjọ tí wọ́n wà yẹn, gèmí náà tó fún wọn ní owó mọ́tò 20,000 lọ́wọ́ mi fúnra mi, mo tó fún wọn ní ọwọ́ mi kó tó di wípé akọ à ìgbà táwọn èèyàn kan wá gbọ́ program yẹn náà ní à wọn ò ṣe gbé wọn wá, bóyá tí wọ́n bá wá sọ̀rọ̀, bóyá àwọn èèyàn lè help wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìmúra wọn lọ́jọ́ yẹn, àwọn èèyàn àgẹ́sì wọn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ju gbogbo ẹ̀ lọ pé àwọn nǹkan tí wọ́n fún wọn, ẹsẹ̀kẹsẹ̀ làwọn dájú wá send ẹ̀ sí wọn. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí wọ́n wá sọ, tí wọ́n bá sọ ọ̀rọ̀ yẹn, wọ́n ní ọ̀rọ̀ dídùn ló yọ obì jáde. Tí wọ́n bá sọ̀rọ̀ yẹn, ó ṣeéṣe kí àwọn èèyàn tó fẹ́ ràn wọ́n lọ́wọ́ àbáwọn tó fẹ́ gbé wọn pàápàá, ó ṣeéṣe kí wọ́n má gbé wọn. Òun ló fi jẹ́ pé wọ́n sọ ọ̀rọ̀ dídùn. A ò lè blame wọn gbogbo ẹ̀ lọ́dún pé ẹni tó bá fẹ́ ṣàánú wọn, ó lè ṣàánú wọn, torí pé wọ́n nídìí ìrànlọ́wọ́ gidi gan. Wọ́n dẹ̀ gbàdúrà pé ìrànlọ́wọ́ Ọlọ́run ní fi wá sílẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n gbé náà, nítorí pé wọ́n ní tẹ́sí ọ̀bà gbọ́yé kìíní òkì bàjẹ́. Àwọn ẹni yẹn náà ló jẹ́ káwa náà mọ̀ wípé àwa nínú òkùnkùn kan. Bí wọ́n dẹ̀ sì sọ fún wa, kò jẹ́ nǹkan tó bá wa nínú, torí pé a mọ̀ pé normal tí nǹkan bá ń lọ, wọ́n ní ọlọ́rọ̀ abetí dídì, èèyàn kan náà ló máa gbé téèyàn máa fi gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn mọ́mì tó gbé, pé Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Gbogbo wa náà, iṣẹ́ ọwọ́ wa ò ní bàjẹ́, ìrànlọ́wọ́ Ọlọ́run ọ̀dẹ̀ ní dágbére fún wa. Gbogbo àwa tá a bá fẹ́ ran bàbá Alébíoṣù lọ́wọ́, a rí i pé wọ́n ní ìdìrànlọ́wọ́, Ọlọ́run á dẹ̀ máa rán ìrànlọ́wọ́ sínú ayé wa. Ojú òní tiwa. Ọ̀rọ̀ orí bí wọ́n ṣe sọ o, gbogbo àwọn bí wọ́n ṣe jọ sọ̀rọ̀, òun náà ni wọ́n ti gbé sórí kìíní ẹ̀ tẹ́ pé gbogbo àmàmà rí gbogbo ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ lọ́tún àti lósì. Àwọn ò kì í gbowó charity lọ́wọ́ èèyàn. Tá a bá fẹ́ ràn yàn lọ́wọ́, nǹkan tá a wà ní la máa fi ràn àwọn èèyàn lọ́wọ́. Àdẹ̀dùpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run gbà fún wa láti ìgbà tá a ti ń ṣe. Ojú ò tì wá, ojú ò ní tẹ̀yìn náà lórúkọ Jésù.
Ọ̀rọ̀ náà ni wọ́n ti sọ gẹ́gẹ́ bí a ṣe sọ, àwa láti bà wọ́n jẹ́, láti against wọn. Wọ́n nídìí àánú. Ẹnikẹ́ni tó bá dẹ̀ nídìí àánú, olórin kan ní tó bá sọ̀rọ̀ mi, téèyàn kan bá wá tó sọ̀rọ̀ mi láì dá lọ́dọ̀ rẹ̀, tó bá yá á sọ̀rọ̀ tiẹ̀ náà láì dá fún ẹlòmíì. Saheed Bàbá Òṣùpá lọ́kọ́ ó normal. Bí wọ́n bá sọ, báwo ni àwọn èèyàn ṣe ní ràn wọ́n lọ́wọ́? Bọ́ọ̀kàn yẹ kí wọ́n fi ọgbọ́n sọ, kò ṣe bí ó ṣe lọ nìyẹn, kò ṣe. Torí náà, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo evidence náà lẹ ti ń rí tí wọ́n ń sọ ẹ̀rí pàdé ń play audio yẹn, gbogbo receipt tí wọ́n fi gbó everything. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o. Ẹnikẹ́ni tí ó bá mọ̀ wá, a rí pé mi àti àwọn mi a máa ń ṣe charity gan nínú nǹkan tí Ọlọ́run tó fún wa. Kò ṣe charity pé ẹ mú owó wá o, Ẹ dáwó fún lágbájá, ìrọ̀ o.
Ẹ dáwó fún lágbájá. Àìmọye ẹlòmíì tó wà lọ́ọ̀ fẹ́ sọ operation.
Àìmọye.
Àìmọye ẹlòmíì tó yẹ kó fẹ́ ra irinṣẹ́ tó yẹ kó à ń rà á fún.
Ta máa ń rà fún.
Ṣùgbọ́n àkàrà nídìí àti gbé sórí kìíní ìtẹ́bálẹ̀ tá a bá gbé yẹn, Ọlọ́run fẹ́ ni.
Ọlọ́run fẹ́ ni, ẹnìyàn fẹ́.
Ìta bá gbé, Àìmọye mílíọ̀nù mélòó mélòó nǹkan míì tó jẹ́ pé a kì í gbé.
Ẹnìyàn fẹ́, ẹ̀ tá a máa ń ṣe. Bẹ́ẹ̀ ẹlòmíì wà tá a bá ṣe á ní ẹgbẹ́ mi.
Ẹgbẹ́ mi.
Ẹlòmíì kan tó ṣe á ní ẹgbẹ́ mi. Ẹ wo orú àwọn eléré tí mo fún lọ, àwọn bàbá Ògògó, Òjògẹ́, ẹgbẹ́ mi.
Òjògẹ́.
Àwọn kan wà tí mo fún lọ́wọ́ lẹ́yìn wọn àti wọn wá tí wọ́n ní kò nídìí. Ẹlòmíì àkànní kákan ṣe bí ẹni pé òun á ṣeré lọ́dọ̀ àmọ́ àwọn olórin bọ́. Ẹlòmíì àní ẹgbẹ́ mi. Torí náà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bloggers, pásálẹ̀ mọ́mì wa tó gbé wa. Thank you, torí pé ẹ̀yin lẹ jẹ́ ká gbọ́ ohun tí ó ń lọ.
Ṣẹlẹ̀.
Bí ò jẹ́ bẹ́ẹ̀, a ò ní gbọ́ bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn. Kò rí bẹ́ẹ̀ o. Àmì ìjẹ́ àǹjẹ̀wó olówó àjẹgùn elégun tọ̀rọ̀ wà nínú Bíbélì pé ìwọ kò gbọ́dọ̀ jẹ ìlágùn onílàágùn, káyé má bàa jẹ ìlágùn tiẹ̀ náà. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ẹ ṣé púpọ̀, mọ́mì wa. Mo tó forí balẹ̀ fún yín lẹ́ẹ̀kan sí ìyẹn blogger yẹn gangan tó gbé wa fi ẹ ṣé o. Thank you very much. Gbogbo ẹ̀yin fans wọn tẹ́ wò wọ́n, tí ẹ dẹ̀ náwó sí wa, God bless you in Jesus' name, amen. Torí náà, bí ọ̀rọ̀ yẹn bí ó ṣe rí nìyẹn. Bí àgbègbè àwọn kan tí mo sọ, mo ṣàlàyé ẹni pé mo fa àwọn receipt kan náà hàn níbẹ̀. Owó táwọn yẹn dá fún wọn tí mo fún wọn, òun náà nìyẹn. Ẹni pé orúkọ wọn náà, Adédèjì Alébíoṣù, orúkọ wọn ni ó wà ńbẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, kò sí pé ó rí bẹ́ẹ̀. Mo send owó wọn sí wọn níbi ọjọ́ kejì ọ̀gẹ̀dẹ̀ ìgbà tí wọ́n ní ọ̀rọ̀ báǹkì yẹn ti wà òkè. Mo send ẹ̀ sí wọn. Bí wọ́n ṣe sọ lọ́dọ̀ Àgbàlá Gabriel pé owó mọ́tò la kàn fáwọn, ó tí o mo fún ọ lówó mọ́tò, ìyàwó mi dẹ̀ tó fún ọ lówó mọ́tò, ká tó wá send owó yẹn sí wọn. Receipt náà lẹ rí. Gẹ́gẹ́ bí mo ṣe wá sọ, mi ò sọ ní sọ pé láti bà wọ́n jẹ́, pé bóyá kí wọ́n lè má rí ìrànlọ́wọ́. Nígbàkigbà téèyàn bá ń rí ìrànlọ́wọ́, kò sí nǹkan tí èèyàn ò lè sọ.
Wọ́n sọ pé bíi pé bóyá ọ̀rọ̀ tútù ló ń móbì jáde, àti pé bóyá káwọn èèyàn mọ̀ rò pé bóyá àwọn ti lọ sọ́dọ̀ lágbájárí, àwọn ti lọ sí tàmẹ̀dù rí, bóyá yẹn ni wọ́n fi sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ níjọ́ yẹn, ìmúra wọn ni ó fà á táwọn èèyàn fi lè fún ọ lówó gidi. Number one, níkà ni wọ́n wọ̀ wá. Number two, ó sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bó wọ́n lo cream, ó bọ ara bíbò yẹn hàn sẹ́mọ̀ bí a ṣe ń ṣe program yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú wọn wípé ṣé ẹni táwọn fẹ́ ràn lọ́wọ́ ni eléyìí ẹ tó wọ́n ní sẹ́mọ̀. Mi sáà ń dọ̀bálẹ̀ nínú program yẹn, pàtó sẹ́ndì program yẹn náà sí i, mo sáà ń dọ̀bálẹ̀ pé kí wọ́n jọ, pé kí wọ́n má jẹ́ ká wò yẹn, pé kò sẹ́ni tí ò lè ṣiṣẹ́, pé kí wọ́n sáà ràn wọ́n lọ́wọ́. Torí náà mo dúpẹ́ lọ́wọ́ blogger tí ó gbé wa. Olúwa máa ràn yín lọ́wọ́, iṣẹ́ tí náà ẹ̀ á máa tẹ̀síwájú. Ẹni tí ó bà wá lórúkọ jẹ́ a ò ní rí tàbádẹ̀ wọlé ayé náà bí nígbà míì bó ṣe yẹ kí orí nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé bí ẹ bá gbélé jáde, káwọn fáǹsì tiwa tí wọ́n mọ̀ yín kí wọ́n sẹ́ndì ẹ̀ sí wa, àwa ò ní mọ̀ pé wọ́n sọ ìsọkúsọ. Torí gbà tí wọ́n lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, èmi ò láǹfààní àti wò ó. Olúwa yóò gbàdúrà gbogbo wa. Tẹ́ bá wo àwọn tí mo fún lówó náà, Òjògẹ́ àǹkó ìṣẹ̀mọ̀ ló dé pé bẹ́ẹ̀ mo bá àwọn èèyàn wá, mo kàn dá sí wọn gẹ́gẹ́ bí èèyàn kan tó jẹ́ kọ́lé wọn. Tó bá ti sọ̀rọ̀ èèyàn kan fún mi pé bàbá màá ní kó wá, tàbá dẹ̀ dìde ṣé ká fídíò yín, ẹlòmíà ní fídíò, ẹlòmíà ní òun ò fẹ́ fídíò. Torí náà mo kí gbogbo yín, Olúwa yóò ràn yín lọ́wọ́, àdúrà yẹn gbà lórúkọ Jésù. Ẹ ṣé gan. Torí náà mọ́mí wa tí ẹ blog wa nípa Alébíoṣù, ẹ bá mi kí wọn pé ẹ ṣe máa ẹ ṣe sá o. Gbogbo ẹ̀jẹ̀ ẹ̀dẹ̀ ń wò wá náà, thank you o, God bless you. Gbogbo ẹ̀jẹ̀ ẹ̀dẹ̀ kí mi oríire ajá mi láti Russia, blessing ẹ̀yin náà ẹ thank you.